Tẹ́mi ṣáni ṣe dọ́bà nánà ilé orin tó ń kọ́ fújì, èmi ló lè mi àwò àdìjọ́ ọgbọ́n máa rè o, odù tó peléke bẹ́ẹ̀ lẹ́nu mi à ṣe dọ́bà nánà o. Mo ti gbórin tó dùn dé, alóyin lòun o, mo ti gbórin tó dùn dé sẹ́ẹ̀ ṣe dọ́bà nánà o, mo ti gbórin tó dùn dé. Ilé orin tó ń kọ́ fújì o, alóyin lòun o, mo ti gbórin tó dùn dé sẹ́ ṣe dọ́bà nánà o, mo ti gbórin tó dùn dé. Ẹ wo, àtúntì dé padà o, ìta láwa, àtúntì dé padà sẹ́ o, ìta láwa, ìta láwa báwọn bá sọ à tó bá jẹ́ torin, ìta láwa báwọn bá sọ à tó bá jẹ́ tí káwé dé o. Torí ibikíbi tí mo bá rẹ̀ lọ, tó ń torin ní, ibikíbi tèmi bá rẹ̀ lọ, tó ń torin ní, ẹni ẹ̀ tèmi bá ṣẹ̀ṣẹ̀ dán, tó ń torin ní, ibikíbi tí mo bá rẹ̀ lọ, tó ń torin ní. Orúkọ mi ni Saheed Akande. So mo dẹ̀ tún jẹ́ Ọláníwájú náà, Saheed Akande Ọláníwájú. Bẹ́ẹ̀ stage name mi ní Banana tí àwọn fans mi mọ̀ mí sí. So Sedo Banana òun ni stage name mi. Torí onílù ni bàbá mi, so wọ́n dẹ̀ ti lùlù fóríṣiríṣi àwọn olórin rí gbà yẹn. Ẹ ṣe ẹ àkọ́kọ́ náà, ẹni tí mò ń wò kọ́ ṣe láti ilẹ̀ tó tiẹ̀ jẹ́ mentor mi tí mo like gbà yẹn gan, Pàṣọ ni. Ó wá díjọ́ ti Màlá náà, ó tún lọ sí agbo Màlá, mo kọrin. Màlá ò ti dè mí náà, mo ń kọrin lọ́wọ́ lágbo Màlá. Ìgbà tí Màlá máa dé ọdún yẹn, màá kọ́kọ́ rí Màlá face to face pé àjọ wà lórí stage. So bí Màlá ṣe máa dé, ó kọ́kọ́ lọ jòkó. Mo ṣáà ń kọrin, mo ń kọrin lọ, kò pẹ́, mo kàn ṣáà rí sí Màlá kan wà ní, ó fún mi ní 50K, ó dẹ̀ tún fún àwọn band mi náà ní 20K, ó jẹ́ 70K. Àti máa búra wa bí à ń búyàn yẹn, èmi rò pé kò ń ṣe nǹkan tó lè help o. 10 years, 15 years sẹ́yìn sí 20 years, 30 years, wáyé pé Fuji ó ń gbayì gan everywhere, tó yẹ pé kọ́ má ti gbọ́n pọ̀ mọ̀ kan kọrin báyìí ni àwọn èèyàn ti sáré gbárùkù tì. But nísìnyí yẹn pé hip hop ló gba gbogbo ayé sìn. Nínú àwa tá à ń bọ̀, ó jẹ́ kí àwa náà lè máa, káwa náà máa create pattern tiwa náà táwa náà fẹ́ lò, tó máa bá ìgbà mu, tó máa yàtọ̀ sí èyí tó ti ń bá bọ̀ tẹ́lẹ̀. Because nínú gbogbo àwọn olórin táwọn wò sí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, èyí tó máa lo ohun Pàṣọ, èyí tó máa lo ti Màlá, tó máa lo tòṣùpá, á lo ti Wàsíù Àyìndé, òun ló pọ̀ jù. So ẹ ṣe jẹ́ káwa náà ká create tiwa náà. Bẹ́ẹ̀ láti bí ọdún 5 sísìn, ìyàtọ̀ wà. Ẹ pé àwọn olórin tí mi ì tí bá pàdé gan, mo ti ń bá wọn pàdé, especially ìgbà tí mo ti pàdé Emir Ìyàndá Rashidi, ọmọ Àjígìjàgà. Àtìgbà yẹn everything change. Èèyàn tó tiẹ̀ wù mí jù láti bá kọrin, Alhaji Sule Alao Malaika ni. Ìmọ̀ràn mi fún àwọn olórin tó ń bọ̀ bíi tiwa báyìí náà ni pé kọ́ máa relent, because kò sọ́gbọ́n, ẹni tó bá máa ga, ẹsẹ̀ máa ní láti tírin. So tí èèyàn bá ń wo gbogbo owó challenges tí èèyàn face, èèyàn máa fẹ́ quit pé bẹ́ẹ̀. Tí èèyàn bá ti wo gbogbo ẹ̀, kéèyàn ṣáà máa ṣe, tó bá dọjọ́ kan, èmi mọ̀ pé ó ṣì máa dà.